Ọ̀rọ̀ akọni tàbí kò ṣakọni, Ọlọ́run ni akọni, kò sákọni lẹ́nuwẹ̀ẹ́.
Àwọn kan sọ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni, àwọn kan sọ wípé irọ́ ni, wòlíì ni, olùdásílẹ̀ ilé ìjọsìn ni, pásítọ̀ ni. Ẹjọ́ èèwo níbẹ̀ gan-an?
Àwọn àpọ́stẹ́lì, wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tẹ́nìkan ò dòróró lé lórí. Bàbá Adébóyè Rìdíìmù, Ọlọ́run ò pé kò gbọ́ ìpè.
Ah, bàbá.
Àjọ ẹni sùúrù. Iṣẹ́ ìyẹn, iṣẹ́ tó jáde ní 2017 ló ti Daddy Freeze jáde tó ń sọ̀ṣì ọ̀rọ̀. Torí bí ìgbé mi mọ̀ pé bàbá Akíndayọ̀mí lè bímọ ká má gbóhùn ọmọ rẹ̀. Èrú ìgbésẹ̀ ni wọ́n sì gbé.
Ah, bàbá, èrú ìgbésẹ̀.
Bí bàbá Adébóyè bá ń gbọ́ sà, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa.
Ìbàlọ́wọ́ Ẹlẹ́dùmarè alápálá tó sọlé ayé ró, Ọlọ́run ọba lè wí lè ṣe, Ọlọ́run ọba tá a kìkìkì tá a lè kì tán, ẹni tá a pèpèpè tá a lè pè tán, olórúkọ ńlá. Ẹ̀yin olólùfẹ́ wa lé, ẹ káàbọ̀ sórí ìkànnì yìí, Aláṣàfẹ́ Media TV, tí gbogbo èèyàn ń pè ní Bàbá Yorùbá Worldwide. Mo kí yín o. Ẹ wò ó, lónìí mo lóore ọ̀fẹ́ láti sọ fún yín wípé ẹja ńlá ni ìwọ wá gbé lónìí, nítorí wípé ìránṣẹ́ Ọlọ́run jà kankan la gbé wá sórí ètò. Ẹ wò, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá ò gbọ́dọ̀ garùn. Mo kí yín lẹ́ẹ̀kan sí gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé níbikíbi tẹ́ ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Tá a lálejò tí mo gbọ́ lẹ́nìí, àlejò pàtàkì, ìránṣẹ́ Ọlọ́run, wòlíì àgbáyé àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tẹ́ ẹ ti ń gbórúkọ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun ni mo gbé wá sórí ètò lénìí. Olùṣeyẹ Àṣàfẹ́ Bàbá Yorùbá, tá a bá ń sọ̀rọ̀ nípa akọni, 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 a ní akọni ìgbàgbọ́, a ní àwọn akọni tí wọ́n ń lọ sójú ogun, tí wọ́n ń tójú ogun bọ̀, a sì ní akọni òṣèlú. Akọni tí mo gbé wá lónìí, akọni ìgbàgbọ́ tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. Ah, bàbá, ẹ bá dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Orúkọ tèmi ni Apostle Jacob Ọmọtọ́ṣọ́, The One with God Ministries heaven wide.
Ó náà lẹ́tí báyẹn, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ jọ̀ọ́ sá, ní ìṣẹ́jú kan, nípa ọ̀rọ̀ akọni tàbí kò ṣakọni. Ọlọ́run ni akọni, kò sákọni lẹ́nuwẹ̀ẹ́. Ẹni tí Ọlọ́run bá ń gbénú ẹ̀ lakọni. Then nípa pé ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ẹ̀mí mímọ́ ni ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Bíbélì wípé, ǹjẹ́ ẹ̀yin kò mọ̀ wípé ẹ̀mí tí ó fi sí inú yín jowú gidigidi? So ẹ̀mí mímọ́ ló ń jowú, ẹ̀mí mímọ́ ló ń jà fún ẹ̀tọ́ ènìyàn.
Ló ń jàfẹ́tọ̀ọ́.
Àwọn tó lọ́wọ́ ẹ́ńjìn tó wà nínú aeroplane ló jẹ́ kó máa fò. But nígbà tí ẹ́ńjìn tí plane bá ń lọ lókè, body láàmú rí, ànírí ẹ́ńjìn tó wà nínú ẹ̀. Ọlọ́run lakọni, ẹ̀mí mímọ́ ní ajàfẹ́tọ̀ọ́ ènìyàn.
Lájàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn.
Bó ṣe jẹ́ nìyẹn sá.
Kábíyèsí bàbá, a kí yín, inú wa dùn púpọ̀.
Ọlọ́run lókè ọ̀run.
Kò rọrùn, kò rọrùn rárá láti gbé bàbá wá sórí ètò yìí, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run fún wa ṣe. Tó ti tó nǹkan bíi ọ̀pọ̀lọpọ̀ àkókò sẹ́yìn tó ti gbà wá kó tó di ipa lórí ọ̀fẹ́ láti gbé bàbá wá. Bàbá, a kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun púpọ̀ sá.
Bàbá, mo ní àwọn ìbéèrè kan.
Ẹ jọ̀ọ́, ẹ máa lo ìránṣẹ́ Ọlọ́run fún mi. Ọlọ́run ni bàbá wa. Eléyìí ṣe pé bóyá èèyàn mọ̀ jù. A gbọ́dọ̀ ṣohunkóhun lòdì sí Bíbélì. Jésù sọ fún wa, ó ní ẹ má ṣe pé ẹnikẹ́ni ní bàbá yín. Ẹ̀yin ní bàbá kan, òun ni Ọlọ́run bàbá wa tí ń bẹ lé ọ̀run. So ẹ máa lo ìránṣẹ́ Ọlọ́run tàbí òjíṣẹ́ Ọlọ́run fún mi.
Ẹ ṣé, ẹ ṣé, ìránṣẹ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀yin tó ń wò wá káàkiri gbogbo àgbáyé, mo lóore ọ̀fẹ́ láti sọ fún yín wípé ìránṣẹ́ Ọlọ́run tí Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí a gbé wá sórí ètò lónìí lẹ́ẹ̀kan sí, àwọn ni Apostle Jacob O Ọmọtọ́ṣọ́.
Alààyè.
Tẹ́ ẹ bá ń gbọ́ ìlú Ọlọ́run, ìlú Ọlọ́run káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, The One with God Ministries, àwọn ni Ọlọ́run lò láti tẹ ìjọ yìí dó.
The One with God.
Tá a bá sọ̀rọ̀, bàbá ní àwọn kọ́ ni general overseer, bàbá lọ́lọ́run ní general overseer.
Ọlọ́run lójú ẹ̀rí ibi gbogbo. Kò sẹ́nìkan láyé tó jẹ́ General overseer except the Holy Spirit and power of God. That's all. General overseer kò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní yàrá tó tẹ̀lé. That's it.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. Bàbá, àwọn èèyàn máa ń sọ kínní kan. Àwọn kan sọ wípé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni, àwọn kan sọ wípé irọ́ ni, wòlíì ni, olùdásílẹ̀ ilé ìjọsìn ni, pásítọ̀ ni. Ẹjọ́ èèwo níbẹ̀ gan-an lẹ́yìn?
Bíbélì wípé èmi lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi ẹni tí ó fi agbára fún mi. Tá a bá lọ wo inú ìwé orin Dáfídì, Psalm 1, tá a bá kà á láti ẹsẹ̀ kìíní, ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, tí kò jòkó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó débì kan, ó ní ohun gbogbo tí ó bá ti ń ṣe yóò máa ṣe déédéé. So if you are called by God, you are not limited under any circumstances. Bẹ́ẹ̀ bá pè mí ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, òótọ́ àti òdodo ni. Mo dẹ̀ rò pé every man of God tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́, tí ẹ̀mí mímọ́ ń gbénú ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn. The Bible say, "Be your brother's keeper." Thank you.
Hallelujah, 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 hallelujah.
Amen.
Gbogbo ẹ̀yin tó ń wò wá káàkiri gbogbo àgbáyé, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá bẹ́ẹ̀ ni kò ní di. Ìránṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Alààyè. Má bàa fi yẹn sí.
Ìránṣẹ́ Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ọlọ́run pọ̀. Ọlọ́run igi, Ọlọ́run ayé kan, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ẹ ṣé.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè, Apostle Jacob Ọmọtọ́ṣọ́, ìlú Ọlọ́run worldwide. Bàbá, fọ́nrán kan jáde láìpẹ́ yìí síta, ó mi gbogbo ayé tètè.
Ọlọ́run ni.
Níbi tẹ́ ẹ ti sọ̀rọ̀.
Tẹ́mi mímọ́ ti sọ̀rọ̀.
Tí ẹ̀mí mímọ́ ti lò yín láti sọ̀rọ̀, tẹ́ ẹ ti yànnàná àwọn nǹkan kan nípa bàbá olùdásílẹ̀ ìjọ Redeem tí Ọlọ́run lò láti dá ìjọ yẹn lẹ̀ gangan, Bá Olúfẹ́mi Bá Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí.
Sọ̀rọ̀. Josiah. Olúfẹ́mi. Akíndayọ̀. Yes.
Bàbá, ta ni Bá Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí? Ta ni wọ́n jẹ́? Irú èèyàn wo gan ni wọ́n jẹ́ gan, bàbá?
Àkàndá Ọlọ́run ni. Wòlíì ni. Àpọ́stẹ́lì ni bàbá yẹn. Àwọn àpọ́stẹ́lì kì í pọ̀. Ẹ gbọ́ mi.
Àwọn àpọ́sítélì.
Àwọn kì í pọ̀. Àwọn àpọ́stẹ́lì, wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tẹ́nìkan ò dòróró lé lórí. Àwọn àpọ́stẹ́lì, wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí ò ní certificate seminary.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí.
Àwọn àpọ́stẹ́lì, wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run kọ sí tó pè. Gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ lọ́lọ́run pè.
Gbogbo ìránṣẹ́ Ọlọ́run.
Kọ́ lọ́lọ́run pè. Ìgbà ó sọ pé Ọlọ́run pè ń, àwọn ó sọ pé Ọlọ́run pè ń, gbogbo wa kọ́ lọ́lọ́run ó pè. Ọlọ́run ò pè Árónì, Mósè ló mì pè. Àfi Árónì gbà nídìí. Bàbá Adébóyè Redeem, Ọlọ́run ò pè é, kò gbọ́ ìpè.
Ah, bàbá.
Àjọ ẹni sùúrù. Ṣùgbọ́n látara pé Ọlọ́run pé bàbá Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí, látara ìpè tiwọn ni bàbá Adébóyè ti ní ìpè. Bàbá Adébóyè dúró gẹ́gẹ́ bí Árónì fún bàbá Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí. Àwọn àpọ́stẹ́lì ni bàbá Mósè Orímọládé tún ọ̀la ṣe. Àwọn àpọ́stẹ́lì ni bàbá Joseph Ayọ̀ Babalọ́lá CAC. Àwọn àpọ́stẹ́lì ni bàbá Bíléwu Ọ̀ṣọ́fà. Àwọn àpọ́stẹ́lì làwọn pàá Josiah Olúfẹ́mi Akíndayọ̀mí. Ọlọ́run náà sì ń gbé àwọn àpọ́stẹ́lì dìde. Ara àpọ́stẹ́lì lèmi wà.
Hallelujah, hallelujah.
Torí kò sí seminary, kò sí certificate. Certificate wa ní ìgboyà wa láti jíṣẹ́ Olódùmarè. That's it. So bàbá Olúfẹ́mi Akíndayọ̀mí, ẹni tí ọ̀hún àwọn ọ̀rọ̀ ni. Àpọ́stẹ́lì ni Mósè. That's it. Kò ṣe jẹ́.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá. Gbogbo ẹ̀yin tí ń gbọ́ wa lórí ètò tòní, mo lérò pé ẹ̀ ń fọkàn bá ètò yìí lọ, ẹ sì rí nǹkan kan dì mú. Bàbá.
Ọlọ́run ni bàbá, òjíṣẹ́ Ọlọ́run mo fẹ́ máa gbọ́.
Ìránṣẹ́ Ọlọ́run Apostle Jacob Ọmọtọ́sọ, Òjíṣẹ́ Ọlọ́run alààyè.
Alààyè.
Fọ́nrán tẹ̀ gbé jáde nígbà yẹn tẹ́ fi sọ̀rọ̀ nípa Pa Olúfẹ́mi Josiah Akíndayọ̀mí, kí ló gùn yín ní kẹ́sẹ̀ gan láti gbèrú fọ́nrán yìí jáde síta?
Ẹ ṣé púpọ̀, olóòtú. Ọlọ́run tó dọ̀run àtayé kò ní fi yín sílẹ̀.
Àmín, àmín.
Àwọn Yorùbá làwa ṣáàyè wà àti fi Yorùbá pòwe.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Yorùbá wípé lè ṣẹ́bọ́ lè ṣóògùn. Bá a ti pé àwọn ayé wá ní làrí.
Láàárín.
Ìpín tèmi lèmi kan yìí, orí ọ̀fẹ́ sì ní. Láti bí 20 ọdún, ó súnmọ́ 20 ọdún tí mo ti ń rí ìran àtìran àtàlá àti ṣípayá bàbá Jòsáyà Olúfẹ́mi Akíndayọ̀mí lójú àlá, lójú oorun. Bí mo ti rí bàbá Adébóyè, daddy wa is our daddy, right? Bẹ́ẹ̀ ni mo rí bàbá Jòsáyà Olúfẹ́mi Akíndayọ̀mí ní gbogbo ògbà. Ó dé kókó kan débi pé yàrá tí bàbá Akíndayọ̀mí ti ń yọ lókè àmì sílì nígbà yẹn, àwọn ọmọ ò lè wọ́bẹ̀ mọ́. Wọ́n ní wọ́n rí bàbá kan, ó la òdó méjì sójú, ojú ẹ̀ wà lókè àjà.
Jesus.
Ìgbàkúgbà tó bá ti farahàn, ẹkún ló ń sun. Àwọn wèrè kan wá ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní bàbá wọn Akíndayọ̀mí ń sinmi. Ṣé ìwọ lè gbàdúrà pé kí ayé ọmọ ẹ bàjẹ́ kí wọ́n ní sinmi lọ́run? Praise the Lord.
Hallelujah.
Amen, somebody.
Amen.
Ẹ sọ àwọn ìran tá à ń rí, àwọn ìran tá à ń rí ló mú kí Ọlọ́run gbé mi dìde. I have the passion for the man of God so long. You understand? So mo bẹ̀rẹ̀ sí ní combine information láti bí ìyá 2000. You understand? Nígbà tó lè tó àkókò, Olúwa tì mí jáde láti ṣe iṣẹ́. 2017 mo kọ́kọ́ release iṣẹ́ yìí. Audio mo lè fi gbé jáde. You understand? So iṣẹ́ yìí ló bí tú ọ̀pọ̀lọpọ̀ tó ṣe ń jáde ń sìn pé àwọn ṣe gospel activists. I don't want to mention me. Iṣẹ́ yìí ló bí wọn.
Ló bí wọn.
Iṣẹ́ yìí ló bí wọn. Iṣẹ́ yẹn, iṣẹ́ tó jáde ní 2017 ló ti Daddy Freeze jáde tó ń sọ̀ṣì ọ̀rọ̀. Mi ò ráyè àti fún ọ lẹ́sìn ní Daddy Freeze. Tó bá ń gbọ́, kò sí etí ẹ. Ṣé Daddy Freeze ṣèrànṣẹ́ Ọlọ́run ní sára wa ni? Kí ló mọ̀ kan sọ ní Bíbélì? You understand? Ibi tó ní wọ́n bá pè é sí kò dúró sí náà. Ọlọ́dẹ kò lè wá sàní àwọn olùṣọ́ àgùntàn pé báwo ni ìnà kí ṣe orí tọ́bọ̀ òṣè.
Àbí?
Àwọn ara wa lámọ̀ wá ara wa.
Hey.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé.
Adúpẹ́, ẹ̀yin ọmọ Nàìjíríà tó gbèyàn tó ń wò wá lágbàáyé.
Lágbàáyé.
Ẹ má gbàgbé bí mo ṣe bẹ̀rẹ̀ ètò yìí wípé akọni nínú ìgbàgbọ́ tí Ọlọ́run lò takuntakun fún àkókò tá a wà yìí, ó ní ìránṣẹ́ Ọlọ́run alààyè Apostle Jacob ó Ọmọtọ̀ṣọ́. Ẹ̀ wọ́n sì wà pẹ̀lú wa níbí, the one with God, ìlú Ọlọ́run FY. Bàbá sì wà pẹ̀lú wa, ìránṣẹ́ Ọlọ́run alààyè. Torí ẹ ti ní mọ́sàn pé bàbá mọ́.
Bàbá.
Wọ́n ẹ lọ́nà ni bàbá. Ẹ ọ̀dà ìránṣẹ́ Ọlọ́run alààyè, wọ́n sì wà pẹ̀lú wa níbí yìí. Bàbá, ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìránṣẹ́ Ọlọ́run alààyè, ó mọ̀ ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín. Tí ẹ mọ̀ yìí pé tá a fi ń wo gbogbo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn kan ń wò wípé àbí ọ̀kan lára ẹbí Pa Jòsáyà Akíndayọ̀mí ó ní ìránṣẹ́ Ọlọ́run yìí ni, àbí bó ló ṣe jẹ́? Ṣé mọ̀lẹ́bí wọn ni yín ni, àbí kí ni nǹkan tó yí tó fi tọ̀rọ̀ yẹn tọ́lọ́ fi lò yín tó báyìí?
Praise the Lord.
Hallelujah.
Ah, àwa àti Pa Jòsáyà Olúfẹ́mi Akíndayọ̀mí, a ò tán biologically.
Biologically.
Ẹ pé nípa pé bóyá ìbíbí.
Ẹ ẹ ẹ ẹ ẹ.
A ò tán. Bàbá kan kọ́ náà kọ́ ló bí wa sáyé, ìyá kan náà kọ́ ló bí wa sáyé. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó nípa ìlú, ìyá mi Oǹdó ni. Ìyá tó bí mi bùlà méjì confam. Bàbá Akíndayọ̀mí Oǹdó ni. Bàbá Akíndayọ̀mí bùlà méjì confam. Èmi jẹ́ Oǹdó la bí mi sí. Àwọn ilé ìwé mi gbogbo Oǹdó ni.
Oǹdó ni.
Tó bá bá tán nípa ìbíǹbí, a tán nípa ìlú jìlú. Ṣùgbọ́n ibi tá a ti wá tán rèé o, àwa tán nípa ẹ̀mí jẹ̀mí. Torí pé ẹni ìpè ní bàbá Jòsáyà Olúfẹ́mi Akíndayọ̀mí. Àwọn akọni kì í sùn.
Wọn kì í sùn.
Àwọn kì í sùn. Nǹkan kan ló máa ń yà mí lẹ́nu. Why exactly 40 years tí bàbá Akíndayọ̀mí tó ti sùn nínú Olúwa ní gbogbo iṣẹ́ wa jáde? So nípa pé Jésù Kristi, ẹ̀jẹ̀ rẹ̀ ló mú wa tán àti tán àti tán àti dẹbí àti tán àti tán. Ó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé, ìránṣẹ́ Ọlọ́run àlàyé. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
Hallelujah.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Táwà kan tí mo wọ́n mú nínú ọ̀rọ̀ bàbá.
Nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run.
Nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run, àwọn nǹkan kókó mẹ́ta kan wà tí mo mú nínú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run.
Ẹ ṣá wò.
Òjíṣẹ́ Ọlọ́run ní wọ́n ní akọni ò kì í sojo, wọ́n ní akọni kò kì í yó ìfẹ́. Bàbá tún dáhùn, wọ́n ní
Akọni èyí ò fẹ́ o, subject kan yìí.
Subject kan.
Á treat ẹ̀.
A sì ń bọ̀ bẹ́ẹ̀.
Ẹ yóò fẹ́ lọ mú bẹ̀rù dání wá.
A sì ń bọ̀, a sì ń padà bọ̀ síbẹ̀ o. Ìkẹta ni wípé bàbá ní téèyàn ò bá tán nípa ti ẹ̀jẹ̀, èèyàn máa tán nínú ẹ̀mí.
Nínú ẹ̀mí.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run.
The family of God.
Hallelujah. Bàbá, nípa ti ìjìnlẹ̀ ọ̀rọ̀ tó jáde nígbà yẹn, àwọn kan wá ń sọ wípé àbí ó ní ọwọ́ kan àwọn ọmọ bàbá Akíndayọ̀mí nínú ni. Ẹgbọ́n, sí ǹjẹ́ àwọn mọ̀lẹ́bí wọn, ṣé wọ́n mọ̀ sí i, àbí ìtọ́ni Ọlọ́run pọ́npẹ́lẹ̀ nítẹ̀lé?
Ìtọ́ni Ọlọ́run, mo ń sọ̀rọ̀ almost 20 years ago. Ìtọ́ni Ọlọ́run pọ́nbélé ni. Iṣẹ́ yìí, iṣẹ́ tó lákọsílẹ̀ ni. Because I am privileged to have the scholar grace. I write a lot. I don't sleep, man. Ọ̀sán tó wù á máa ń kọ olórí ọ̀fẹ́ rẹ̀. Ẹ mò ń kọ́ láti 2003. Is it 2003? Yes. Tí mo ti ń ríran wọn ni mo ti ń kọ́. You understand? So Ọlọ́run, ìtọ́ni Ọlọ́run pọ́nbélé ni, ṣùgbọ́n Bíbélì wípé ẹ mú ọgbọ́n mọ́ ìgbàgbọ́. Bíbélì wípé ẹ wádìí ohun gbogbo dájú kí ẹ lè di èyí tí ṣe òdodo mú. Nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìfúrì tí mo fẹ́ gbé jáde, èmi kan mọ̀ pé bàbá Jòsáyà lọ́mọ sáyé.
Kábíyèsí Ọlọ́run.
Torí bí ìgbẹ́ mi mọ̀ pé bàbá Akíndayọ̀mí lè bímọ ká má gbóhùn ọmọ rẹ̀. Àbá àyè bẹ́ẹ̀.
I'm there with you, sir, daddy.
Ẹ̀jẹ̀ bàá Jòsáyà, èmi ò gbàgbọ́ pé ó lè wà láyé kálẹ̀ bu ẹ̀jẹ̀ yẹn mọ́lẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Àyè lóòótọ́, ẹ̀jẹ̀ Jésù superior ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ẹ̀jẹ̀ Jésù ti dàpọ̀ mọ́ tiwa báyìí, ó wá mú wa ń ta pọ́npọ́n. So ńgbà tá a lè mọ̀ pé bàá Jòsáyà Olúfẹ́mi lọ́mọ sáyé, gbogbo àwọn ọmọ rẹ̀ ni mo carry along láti bẹ̀rẹ̀. Kì í ṣe láti gbàṣẹ lẹ́nu wọn. Àwọn ò lè dá mi dúró, kò sólúwa ẹ̀ láyé lábẹ́ òòrùn tí gbéraga kọ́, Olódùmarè nìkan, because ṣẹ́ tẹ̀mí ṣe kò gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, mi ò dẹ̀ ready sísì lọ́wọ́ anybody, torí pé ọ̀gá ògo monitor ẹ̀. Tí bá tẹ́wọ́ gbàbẹ̀ tẹ́lẹ̀, ọ̀run àpáàdì mi lẹ́lẹ́, mi ò sì ní jí èèwọ̀ ṣe jẹ́ mi.
Àdúgbò o. Mo lérò pé ẹ̀ ń gbádùn ètò yìí, ẹ sì ń rí àwọn kókó dì mú. Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá Yorùbá presenter, pé èmi ò ní bá wọn ìrà tí ò lọ́mọ nínú. Tí n bá sọ pé ẹnìkan jẹ́ akọni, ẹ̀yin náà ẹ ti máa rí nínú action bàbá wípé akọni lélẹ́yìí lóòótọ́. Bàbá, kí yín lẹ́ẹ̀kan sí i.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Ṣùgbọ́n gbogbo akitiyan tọ́lọ́run ti lò yín fún yìí, gbogbo àwọn akitiyan tọ́lọ́run ti lò yín fún yìí, pàápàá jùlọ nípa ti Pa Josiah Akíndayọ̀mí, ǹjẹ́ ó ti dókè lọ́dọ̀ bàbá Adébóyè tí wọ́n jẹ́ alákòóso àgbà ìjọ Rìdíìmù lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ó ti débẹ̀.
Hallelujah, hallelujah.
Àti pé wọ́n ti gbọ́ fọ́nrán yẹn, bàbá ti gbọ́ fọ́nrán yẹn.
Wọ́n ti gbọ́.
Yes, daddy ti gbọ́ fọ́nrán yẹn.
Ǹjẹ́ ní ó ní àwọn ìgbésẹ̀ bí wọ́n ṣe gbọ́ sọ́lá, àwọn ìgbésẹ̀ náà ti wá ń gbìyànjú láti gbé?
Ìgbésẹ̀ tí mo sì lè sọ pé wọ́n gbé, èrú ìgbésẹ̀ ni wọ́n sì gbé.
Ah, bàbá, èrò ìgbésẹ̀.
Bí bàbá Adébóyè bá ń gbọ́ sà, ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ dáadáa. Gbogbo ohun tí bàbá Adébóyè ní láyé kò tó Bíbélì mi. Ẹ gbàgbé ẹ. Helicopter, jet, ilé, ilẹ̀, àfikún ni. Ẹ tètè wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀.
Òdodo rẹ̀.
Gbogbo èyí tó kù, àfikún ni. Èmi ò wá nílé sọ òdodo ṣó possible ni. Ìgbésẹ̀ tí bàbá sì gbé, ìgbésẹ̀ èérún ni.
Èrò sì ni.
Ilé ni bàbá sọ pé káwọn ọmọ bàálù sáyà sí lọ wò. Mo ń gbọ́ lóun gbọ́ pé Ọlọ́run máa lò wọ́n, ṣùgbọ́n kò tán síbẹ̀. Ibi pẹlẹbẹ láti mọ́ọ̀lẹ̀ jẹ ni bàbá sì fẹ́ fi yẹn ṣe.
Kábíyèsí Ọlọ́run.
Ṣe o.
Ẹ ṣé o, gbogbo èèyàn wa ní gbogbo àgbáyé, gbogbo ẹ̀yin ènìyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé tẹ̀ tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Apostle Jacob Ọmọ́tọ̀sọ́, the one with God, wọ́n wà lọ́dọ̀ wa níbí yìí, wọ́n sì wà pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ìbéèrè tó tún kù tí mo fẹ́ bi bàbá léèrè ní pé, bàbá, ṣé ìjọ
Òjíṣẹ́ Ọlọ́run.
Ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Alààyè ṣe.
Ṣé ìjọ Ọlọ́run nìkan ni Ọlọ́run rán yín sí ni, àbí káàkiri gbogbo àgbáyé?
Káàkiri gbogbo àgbáyé ni, torí pé Ọlọ́run.
Kò dá ìjọ nìkan. Jésù wípé ẹ lọ sí gbogbo ayé, ẹ lọ jẹ́rìí mi, ẹ mú ìrere lọ.
Gbogbo àgbáyé.
Kì í gbogbo àgbáyé ni, kì í ṣe fún ìjọ nìkan. That's it.
Ẹ ṣé, ẹ ṣé. Ṣé tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé wọ́n fọwọ́ ọ̀la gbá lójú, tó jẹ́ pé ẹ báyọ̀ ẹnìkan yàn jẹ lọ́nà kan tàbó mìíràn, ǹjẹ́ Ọlọ́run tún lè lò yín láti dìde láti bá ẹni gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn?
Dáadáa. Tá a bá rẹ́ anybody under heaven tó jẹ́ pé àwọn ènìyàn ń fojú ògo rẹ̀ gbolẹ̀, pàápàá nínú ìgbàgbọ́.
Nínú ìpàápàá.
Nínú ìgbàgbọ́, nínú ìgbàgbọ́. Tó bá jẹ́ nínú ayé, àwọn amòfin wà tó jẹ́ lọ́ọ̀yà, adájọ́ wà, ṣùgbọ́n ẹjẹ́ àti ẹ̀dúró nínú ìgbàgbọ́ jáde nínú Bíbélì.
Ẹ ṣé, ẹ ṣé. Táwọn èèyàn bá wá fẹ́ wá yín, kọ́nà fẹ́ rí yín, irú báwa ṣe gbìyànjú tá a là kàkà díẹ̀ kó tó di bóyá tiẹ̀ lè rí yín pé.
Lórúkọ Jésù, ẹ̀ ò ní lákàtà.
Àmín, àmín, àmín. Àmín. Ṣé báwo ni, ǹjẹ́ ní wà available fún àwọn ọmọ Nàìjíríà tó gbìyànjú lágbàáyé?
Ọlọ́run ò ní jẹ́ ká ṣaláì wà available. Ẹni bá ti kú ni kò wà available. As long as I'm alive, I'm available by the grace of God. Àwa kò lẹ́yìn tí wọ́n máa sápamọ́ oníṣẹ́ Yorùbá yẹn rùkẹ̀. Àwa gan ti dẹ̀rú ẹni tí ọ̀gá òkú wà lára ẹ̀. Àwa available.
Ẹ ṣé, ẹ ṣé. Our people all over the world, I hope you enjoy this program of today. We have interviewed our daddy in the Lord, Apostle Jacob O. Omotosho. I interview him psychologically, philosophically, seriously, and religiously. Ẹ bàbá, ẹ jẹ́ kí n wá ṣe báyìí, ẹ bẹ̀ tí fẹ́ máa kúrò ní orí ìkànnì yìí.
Bẹ́ẹ̀ni.
Tá a bá pè ní lọ́jọ́ míì, ṣé oore ọ̀fẹ́ máa wà fún wa?
Bí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, I'm available.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Hallelujah.
Àwa.
A dúpẹ́ lọ́wọ́
Ẹ yóò dẹ̀ sọ pé bóyá tá a bá tún rí ẹlòmíì tó bá ń ṣe mà, bóyá oníjẹ́ onílé tẹlifíṣàn, ó jẹ́ ilé rédíò, nǹkan kan, ó fẹ́ gbé wa, wọ́n ní ẹ tó bẹ̀, kò sọ pé ká má kúrò níbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò lé ẹnikẹ́ni sẹ́yìn. Tẹ́ ẹ bá wá, tẹ̀mí mímú bá ní ká jọ ṣiṣẹ́.
Ẹ ṣé o, ẹ bá wa kí gbogbo àwọn èèyàn lágbàáyé.
Mo kí gbogbo àgbáyé pátá, lọ́kùnrin lóbìnrin, pàápàá ẹ̀yin ọmọ Ọlọ́run alààyè, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run gbogbo pátápátá ní tòótọ́, tí idà ìpè òṣẹ́ mọ́ lọ́wọ́, gbogbo yín pátápátá làkì lórúkọ Jésù Kristi Násárẹ́tì.
Nítòótọ́.
Àtẹ̀mí àtẹ̀yin, a ó jọ délé ológo.
Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni Àpọ́stélì Jacob Ọmọ́tọ́ṣọ́, the one with God.
Tọ́ oníyẹn ẹṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú lórúkọ ìránṣẹ́ Ọlọ́run alààyè Apostle Jacob Ọmọ́tọ̀sọ́ tá a gbé wá síbí lónìí gẹ́gẹ́ bí akọni. Ẹ wò ó, a tún máa pàdé pẹ̀lú ayọ̀ lọ́jọ́ míì. Ẹ pàdé tèmi ní Aláṣàfẹ́ Media TV, ìyẹn lórí YouTube, Olùṣeyẹ Àṣàfẹ́, your comedy maker. Ire àtàláfíà láfi máa pàdé. MC International ló kí yín wípé ó dàbọ̀.